Killer Tunes on the beat.
Wọ́n sọ pé mo ní bad mouth, pé mo ní halitosis, flow tún dàbí Red Sea. Mo tún náà pàbí ti Moses, má lọ gbàgbé kọjá pàdé mi ibi èèfọ̀ mi sọ. Tó lé gbogbo ọmọ Egypt gan ti ṣègbè sínú ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lọ́kàn mi bọ̀ tí bá ti lọ I go lose fans. 'Cause ojú ayé lọ́gbọ́n yín ṣe you my two fans. Sáré on my grind, all these fakers they be losers. Kó ló gbọ́ sínú free call it is how to see a cool. Ẹ̀yẹ ká sọ tọrọ fúnra wa jọ, aláyé má lọ gbọ́n dé bí. Èmi ò kì í ṣe blọ́ọ̀dẹ̀ mo mẹ́yọ ọmọ tí yàtọ̀ dé bí. Omi lè yàn lọ́sọ̀bọ̀ omi yẹn ò dá sọ̀rọ̀. Ojú sọ́ni mo wá yàtọ̀ síra wọn mi àná tó mọ̀ lẹ́yìn máa send WhatsApp mi lórí WhatsApp mọ́. Ẹni rọ́pò bẹ̀rẹ̀ dà mí òkè wájà mọ́. Ìyàbọ̀dé sọ fún mi pé kí yé máa wájà mọ́. Àwọn ẹ̀mí tó gbé nínú mi náà sọ pé kí má dà wọ́n. Má jà. Ìgbà tó ní pé kí má ṣàgbà yẹn lèmi má yọ̀ bẹ́ẹ̀. Ọ̀gá rẹ̀ farabalẹ̀ mo ní òkè má lọ bẹ́ẹ̀. Ìjọba gbọ́ pé gbòòrò dàrú kẹ́ ti mọ̀ pé náà mí. Ojú rí ẹ̀rọ adákẹ́ tó ṣe tèmi máa wí èmi ní Sálíù. Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Èmi Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Ooo ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Èmi Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Ooo ẹlẹ́nu gbọ́rọ̀.
Ẹ kú ojúmọ́ lórí ètò lénìí, ẹ kú ojúmọ́ lórí ètò lénìí ọjọ́ àánú. Àánú Ọlọ́run ọba ò ní fi èmi àti ẹ̀yin tẹ́ ń wò ètò yìí sílẹ̀ lágbára àṣẹ Èdùmàrè. Ajégúnlẹ̀ àyànfẹ́ ọmọ ajé yín náà rèé tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ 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 rí lórí ìkànnì ìbílẹ̀ rédíò tiwantiwa mìtìtì náà la wà yìí tá a ti ń dá bí ẹdun tá a ti ń rọ̀ bí òwe.
Èmi yàtọ̀ sáwọn ọpọlọ mi mú wọn kọ́ ni mi kọ́ pé mi sálíwẹ̀ lẹ́nu gbọ́rọ̀ tọ́ba ní tíṣí dúdú sí bá rí àtọ́ ní mo lágídí àyùmọ̀ kíláàsì ṣe àkókò lọ́dọ̀ mi lágídí. Bóyá wojú dáadáa òun ló fi fa mi ní máa jẹ́ àyípa kẹrẹ máa tún rú ẹ̀jẹ̀ níta kiri. Ó sọ̀rí gan, ó sọ̀rọ̀ fà mí jẹ, ó sá sí mi àbí Ọlọ́run kò ní jẹ́. Ìdè ẹ̀ sọ mi, pàdé mi kò ní. Wọ́n bá fún àṣọ mi lẹ́wọ̀n, àwọn gan kò ní fẹ́. Kiri máa tún ẹ̀ mọ́lẹ̀ where I see my food, mo fẹ́ jẹ níbẹ̀, sọ sí ọmọ òde, mo máa pẹ́ níbẹ̀.
Ìgbà tó ní pé kí má ṣàgbà yẹn lèmi má yọ̀ bẹ́ẹ̀. Ọ̀gá rẹ̀ farabalẹ̀ mo ní òkè má lọ bẹ́ẹ̀. Ìjọba gbọ́ pé gbòòrò dàrú kẹ́ ti mọ̀ pé náà mí. Ojú rí ẹ̀rọ adákẹ́ tó ṣe tèmi máa wí èmi ní Sálíù. Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Èmi Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Èmi Sálíù, Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀. Ẹlẹ́nu gbọ́rọ̀. Àti Síkírá àti àǹtí Táyé mo sún. 36 years old ẹ̀dẹ̀ sí ń dálé mo ṣú. Tẹ bá ti gbórin yìí lọ́wọ́ kan ní kẹyà sáré ronú bẹ́ẹ̀ ṣe máa padà sọ́dọ̀ kan yín tẹ máa bẹ́ẹ̀ tó máa sáré gbó. Bá mú yín kẹ máa gbó.
Mo kí ará ilé pé ẹ kú ilé, mo kí èrò ọ̀nà pé ẹ káàbọ̀, mo kí ìlọ́kùnrin bẹ́ẹ̀ sì mo kí ìlóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà tó dàgbà jù. Ẹ máa kọ̀ sórí ètò Bójúrí Ẹnu Àwí lórí ìkànnì ti ìbílẹ̀ rédíò náà la wà yìí. Ẹ ti mọ̀ mí pé ó kọ́ mi ò tí ì yí padà. Ajékúnlé àyànfẹ́ ọmọ ajé náà ló kọ tèmi jẹ́. Lórí ìkànnì ti ìbílẹ̀ rédíò náà la wà láàárọ̀ tèmi pẹ̀lú àkọ́tún ètò yìí tí a pè àkọlé ẹ̀ ní Bójúrí Ẹnu Àwí. Bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ ètò yìí, ẹ máa ṣe prógámù ọ̀hún lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì àkàndò nígbè yín lọ́wọ́ dè lórí ètò lénìí. Ẹ ti mọ̀ pé làálàá máa ń lù lórí ètò Bójúrí Ẹnu Àwí, bẹ́ẹ̀ sì ni àkùtùpọ̀ máa ń wo. Àwọn fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa máa wo ètò yìí, ẹ láǹfààní àti wo ètò yìí níbikíbi tí ọwọ́jà ètò wa ti ń jẹ̀dé. Ẹ darapọ̀ mọ́ wa lórí Instagram wa, ẹ ṣáà ti tẹ Ìbílẹ̀ Rédíò, ẹ bá wa níbẹ̀. Bákan náà ní orí Facebook tí ẹ ti ń wò wá yìí náà, ẹ̀yẹ kan ẹ ti tẹ Ìbílẹ̀ Rédíò, ẹ máa bá wa níbẹ̀. Ẹ bọ́ sórí Twitter yín, pàápàá jùlọ ní orí YouTube, ẹ subscribe sí channel wa, kẹ́ ẹ dẹ̀ mọ̀ bó ṣe lọ ní ọ̀dọ̀ tiwa níbẹ̀ pé a ò kí ń ra èèrà tí ò ní ọmọ nínú lórí ìkànnì ti Ìbílẹ̀ Rédíò. Ẹ bá wa dòwò pọ̀ lórí ètò wa, Ẹ wá polówó ọjà kájọ́ gbogbo ayé jẹ kó tà wàràwàrà. Ọ̀yẹ̀ tẹ́ ẹ ti ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbẹ́ tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò yín, ẹ darapọ̀ mọ́ Ìbílẹ̀ Rédíò, àbá ń polówó ẹ̀ tí ó dùn tí ó lárinrin. Àwọn nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí rèé fún ẹnikẹ́ni tó bá wa dòwò pọ̀, bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà ni, ẹ fẹ́ ṣe òkú àgbà, wedding planner ni, event planner ni ẹ fẹ́ ṣe ni, alága dúró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pè wá sórí àwọn nọ́mbà wọ̀nyí: +44 74 593 53799. Ó ní kẹ́ ẹ pè wá sí fún ti UK nọ́mbà wa. Nọ́mbà tí mo pè tó yìí náà ni tí bá yẹ pé ní tẹ́ ẹ fẹ́ bá wa sọ bí wá bí lórí WhatsApp wa, nọ́mbà náà ni kẹ́ ẹ tẹ̀ fún WhatsApp. Kí n pè lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ lè bá gbọ́ dáadáa: +44 74 59353799. Nọ́mbà yìí ni kẹ́ ẹ tẹ̀ wá sí ti WhatsApp fún ti Ìbílẹ̀ Rédíò. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì náà tẹ́ ẹ tún lè pè wá sí náà ní +44 74 2472 8743. Àwọn nọ́mbà méjì náà lè pè wá sí ló jẹ́ pé UK nọ́mbà wa ni pé ẹ fẹ́ dòwò pọ̀ mọ́ wa, fẹ́ bá wa polówó ọjà, àbọ̀lóhun tí ẹ fẹ́ gbé kalẹ̀ bàbí sí orí ètò Ìbílẹ̀ Rédíò tí ẹ fẹ́ jẹ́ káyé bá yín mọ̀ dáadáa, ẹ kàn sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò, àbá yín ṣe tí ó dùn tí ó lárinrin. Bákan náà ni ẹ láǹfààní àti kàn sí wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com. Níbẹ̀ lẹ ti máa máa gbọ́ wa ní àgbọ́kárí ayé. Wọ́n ń gbọ́ wa ní ibikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà àti pàápàá jùlọ ní gbogbo àgbáńlá ayé. Ẹ tùnú yín síbẹ̀, www, ìyẹn ni online radio wa, www.ibileradio.com. Ibẹ̀ láti máa rí wa wò dáadáa bẹ́ẹ̀ tí wọ́n wà ní kedere yìí. Lórí ètò Bójúrí tèmi yìí, nǹkan tí mo gbé wá ó mọ̀ tún yàtọ̀ ọ̀tọ̀, ó lárinrin. Ẹjọ́ bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ ètò yìí, ẹ máa ṣe prógáàmù ọ̀hún. Àkọ́kọ́ náà, ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ kan lálùbáríkà tí wọ́n ń ta aṣọ ìgbàlódé, iléeṣẹ́ Nífẹ̀mí Fabrics, àbí náà pé Fabrics, iléeṣẹ́ Nífẹ̀mí Fabrics, àwọn ni wọ́n ṣe olùgbàwọ́ ètò Bójúrí Ẹnu Àwí. Káàdì tá a fún wọn ní ọjọ́ kẹyìn jọjọ tí àwọn tí wọ́n pè wá jẹ́, àwọn ni wọ́n fún wa ní káàdì ọ̀hún. Iléeṣẹ́ yóò ní jóná, ọlá yóò mọ ròkè ni. Wọ́n ta aṣọ ìgbàlódé, àǹkárá lẹ fẹ́ rà ní àbẹ́yìíkéyìí aṣọ òkè tẹ́ ẹ bá fẹ́ rà nílẹ̀ ni, lẹ́ẹ̀sì lọ́lọ́kọ̀ òjọ̀kan ẹ fẹ́ rà fún ìkómọ àgbà àbẹ́ fẹ́ rà ní àrà tó tà, ẹ kàn sí Nífẹ̀mí Fabrics. Níbẹ̀ ni kí ẹ kàn wá sí. Nọ́mbà wọn ní 07019430536, tàbí kí ẹ kàn sí wọn lórí 08131178404. Nọ́mbà ni kí ẹ pè wọ́n sí, kí bá wọn dá òwò pọ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé lórí ètò Bójúrí Ẹnu Àwí lẹ́nìí làálàá olù àkùtùpù òwú.
Ó tí mo ní ni mo yá yẹn, àbí ibi tó ti báyàwó lẹ́gidi mo bá yẹn. Lóòótọ́ kò kàn mí, ṣùgbọ́n ó tọrọ mo já yẹn. Tọkọ ẹ bá wá ká ẹ mọ́ bẹ́ẹ̀ yẹn máa fi flow ká yẹn. Ilé ọkọ ẹlẹ́ẹ̀karùn-ún láti yín lọ lọ́jọ́ títí mọ́mí yín torí ẹ̀ lọ́dọ̀ babaláwo lọ́dọ̀ gbọ́ sí kẹ́yìn náà lé ní ibùjókòó kọ́kọ́ jẹ́ ti yẹ kọ́ yín mọ́ bí ọ̀gẹ̀dẹ̀ tó wà lẹ́kùnlé bàbá rámọ́ lọ́kàn yín mọ́. Màmá ọmọ yín ò ní wá sí ogun yín yóò lè jẹ ọmọ yín tó gbélé bàkánná kú tó jẹ́ pé kó lè jẹ. Ilé láti kẹ́sọ̀ lóde ẹ̀ṣọ́ wo lẹ fọ́mọ yín àwòkọ́ṣe lẹ jẹ́ fún wájọ ẹ̀kọ́ wo lẹ fọ́mọ yín. Máa jàgbá yẹn lèmi máa yọ̀ bẹ́ẹ̀.
Mo sọ fún yín ní orí ètò yìí pé ohun tí máa máa mú wá fún yín lórí ètò Bójúrí Ẹnu Àwí, ohun tẹ́ ẹ máa máa gbọ́, tẹ́ ẹ sì máa kó ọgbọ́n kan tàbí méjì níbẹ̀ ni tẹ́ ẹ tó fún arákejì yín náà ní ọgbọ́n kọ́. Àmọ́ ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe pé a máa fìbà fọlọ́wọn ọba mi òkè tí ìbá tọ́ sí, a máa fi ọpẹ́ fọlọ́wọn ọba mi òkè tí ọpẹ́ yẹ. Ọlọ́wọn ọba mi, mo dé sórí ètò tì ní mọ̀jẹ̀ ń sì sọ, mọ̀jẹ̀ ń sì wí, mo ṣèbá kọ́dà ayé ìbáṣẹ̀dá ọ̀run, ìbọn ọ̀nà tí mo tẹ̀ kí n tó tẹ̀ yìí, ìbá wọn tí wọ́n ti ń wí kí n tó máa wí, ìbá wọn pèdè pèdè tí wọ́n ti ń pèdè kí n tó máa fọhùn lórí ètò. Mo ṣèbá kọ́dà ayé ìbáṣẹ̀dá ọ̀run. Ọlọ́wọn ọba mi, ìbà lórí ètò lénìí, torí wọ́n ní pé ọmọ èké tó bá ṣèbà àgbàlagbà náà ní roko dalẹ̀. Ẹ jẹ́ n tágbà kí n tara wájú lórí ètò Bójúrí Ẹnu Àwí la kàn sí lénìí. A máa gun àti ètò náà báyìí, àmọ́ kí n tó gun orí àti ètò ọ̀hún, ẹ jẹ́ sáré iléeṣẹ́ kan náà, iléeṣẹ́ alálùbáríkà, kí n polówó ọjà wọn, torí pé wọ́n ní pé ìpolówó ni àgúnmọ̀wò. Fẹ́yìn kẹ́yìn tẹ́ ẹ fẹ́ ká máa polówó ọjà yín lórí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò, ẹ mọ̀ pé ó ti yàtọ̀ síji tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Dr. Dollar Entertainment.
Kajo, kajo, kajo.
Àtọ́tọ́
Òjò balẹ̀ ta ṣíàṣìà. Kékun ló gbọ́ kó sọ fún tọkọ. Káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kí ni o? Bẹ́ẹ̀ iléeṣẹ́ Al-Atiq Travel and Tour Limited. Hajj and Umrah Service. Tá a bẹ́ fẹ́ ìrìn àjò ìrọ̀rùn láti Nàìjíríà lọ sí Mẹ́kà àbí Umrah. Mẹ̀dínà tàbí Jerusalem. Wà láì tàlá ìrọ̀rùn ló bá dé o. Ẹ ṣáà ti kàn sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Al-Atiq Travel and Tour Limited. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa rìnrìn àjò ìrọ̀rùn yín láì ní sẹ́wù. Àjẹkúnlẹ̀ àyànfẹ́ ọmọ ajé mo fògbọ́ ìparí mo fò tẹ̀lú ká. Ẹ wò ó, àwọn kò sáwọ̀ ẹ̀wà, májàgbọ́ kò sí níbẹ̀. Iléeṣẹ́ Al-Atiq Travel and Tours Limited, we have government approval. Kódà wọ́n tún fò tẹ̀lú. Ẹ jẹ́ kí tí wọ́n já yín sí kìíní kan. Gbogbo àwọn ẹrù yín tẹ̀lé kó ìrìnàjò pẹ̀lú Al-Atiq Travel and Tours Limited. Gbogbo ẹ̀ máa gbé pẹ́rẹ́pẹ́rẹ́ o. No mago mago, no service failure, no promise and fail. Ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa 935 Lagos Abẹ́òkúta Expressway, beside Ocean Team Filling Station, Amtem Alákùkọ bus stop, Lagos State, Nigeria. Ẹ̀lú ẹ̀ lówó ní 08059956934 tàbí 08023314359. Ẹgbẹ́ wa ní ọ̀pọ̀ lẹ́nìí kí àwọn ọlọ́gbọ̀n promise and fail. Al-Atiq Travel and Tours Limited, safeguard yóò.
What my eyes have seen.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Bójúrí Ẹnu Àwí lórí ìkànnì ti ìbílẹ̀ rédíò tiwantiwa káàkiri àgbáńlá ayé. Bó ti jẹ́ náà lẹ gbọ́ nípa iléeṣẹ́ Al-Atiq Travel and Tours Limited. Tẹ́nikẹ́ni tó bá fẹ́ rin ìrìn àjò ìrọ̀rùn, bóyá ẹ fẹ́ lọ sí Mẹ́kà ní àbẹ́yìíkéyìí ibi tó wù yín lórílẹ̀‐èdè ilẹ̀ àgbáńlá ayé kẹ́ ẹ lọ, ẹ kàn sí iléeṣẹ́ Al-Atiq Travel and Tours Limited. Àwọn ni wọ́n ṣe é tí ó ń bọ́ sí ìrọ̀rùn. Ọ̀rẹ́ òrèǹtẹ́ Ọmọládé Aláyọ̀, ẹ káàbọ̀ sí orí ètò Bójúrí Ẹnu Àwí. Bẹ́ẹ̀ tí ń wò wá yẹn, máa bá wa ṣe prógáàmù ọ̀hún, kẹ́ bá wa invite ọ̀pọ̀lọpọ̀ èrò sórí ẹ̀, ká mọ̀ pé ètò kan ti kalẹ̀ sórí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tí à ń pe àkọlé ẹ̀ ní Bójúrí Ẹnu Àwí láti ọwọ́ ọmọ yẹn, olólùfẹ́ yín, Ajẹ́kúnlé Àyànfẹ́ ọmọ ajé yín náà ni. Ẹ̀yin aráalé, mo dé bàbí ká bọ́ sórí ètò ọ̀hún ní ràbájì gan fún tèní. Àmọ́ kí n tó kọ́ lu agbami ètò, máa sọ lẹ́ẹ̀kan sí fún àwọn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tó máa bá wa darapọ̀ mọ́ ètò ìbílẹ̀ rédíò. Ẹ láǹfààní àti polówó èyíkéyìí ọjà yín tẹ́ ẹ ti ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbẹ́ tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lórí ètò ìbílẹ̀ rédíò. Ẹ bá wa dòwò pọ̀ lẹ́nìí, kẹ́ ẹ mọ̀ pé ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ ń tọ́ ìlú wò, gbogbo ẹ̀ ló ṣe déédéé nílé iṣẹ́ tiwa. A máa bá yín ṣe ní pẹ́rẹ́pẹ́rẹ́ tó máa ní ìtì, tó máa dùn létí, á ṣe é gbọ́ bí ẹ̀ ti ń gbọ́ ketekete yìí náà ni. Ẹ fẹ́ ṣe jíǹgù ni, ìpolówó ọjà, promotion àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà ti kàn sí Ìbílẹ̀ Rédíò UK. Ibẹ̀ la fi kalẹ̀ sí tá a ti ń dá bí ẹni tá a ti ń rọ̀ bí òwe. Bákan náà ni fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ bá wa sọ̀rọ̀, bóyá ó ní tẹ́ ẹ fẹ́ pè wá fún àbí tẹ́ ẹ fẹ́ bá wa sọ lórí ètò wa yìí, nọ́mbà tí ẹ máa pè wá sí náà lélẹ́yìí. UK nọ́mbà wa ni +447 459 353 799. Nọ́mbà tí mo pè tọ́ yìí náà, ẹ láǹfààní àti tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀ bí WhatsApp sórí nọ́mbà yẹn. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì tẹ́ tún máa pè wá sí lélẹ́yìí, +447 424 728 743. Àwọn nọ́mbà tí mo pè ní nọ́mbà UK wa tí ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ polówó ọjà ní àbó nìkan tẹ́ bá wa dòwò pọ̀ lórí iṣẹ́ ìbílẹ̀ rédíò, àbáyé ṣe tí ó dùn tí ó lárinrin. Tó bá yẹ pé ẹ bá olóòtú ètò Bójúrí Ẹnu Àwí sọ̀rọ̀, ẹ láǹfààní àti kàn sí Ajékúnlé Ẹ̀fọ́bàjẹ́ lórí nọ́mbà yìí, 08134642551 ní ẹ lè pè mí sí fúnra mi, bóyá ẹni tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi àbí tẹ́ fẹ́ sọ pé ká bá yín sọ lórí ètò Bójúrí Ẹnu Àwí lórí ìkànnì ìbílẹ̀ rédíò. Blessing Faith, ẹ káàbọ̀ sí orí ètò Bójúrí Ẹnu Àwí, èèyàn mi pàtàkì pàtàkì. Ibi ẹ ti ń wò wá yìí, ojú yín ò ní fún àkàndò ní gbé yín lọ́wọ́ dè. Ẹ máa ṣe prógáàmù ọ̀hún lọ́wọ́ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀yin aráalé, ohun tí mo tún gbé wá sórí ètò lénìí yóò ṣe yín kàyéfì, àmọ́ a máa jọ kọ́ra wa lọ́gbọ́n náà lórí ètò ọ̀hún ni, torí máa ń sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n òun ni à ń fi ṣe ọgbọ́n ṣe lórí iléeṣẹ́ tiwa ní àyín. Àbúrò ò ní kàn mí, àbúrò ò ní kàn yín, kò ní kẹ́ni tí ó kàn kó tó wá kàn wá lágbára ṣe Èdùmàrè. Àbí tí àwọn òye ẹ wò ó, Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò lénìí náà lẹ ti ń gbọ́ yìí. Mo fẹ́ mẹ́nu bà aburú tí ń bẹ nínú kí àwọn òbí ó máa wẹ̀ pẹ̀lú ọmọ wọn. Ọ̀nà tẹ́ ẹ fi ń fi kinní yìí kó bá ayé ọmọ àti ọ̀nà tó ń gbà kó bá àwa fúnra wa tá a jẹ́ òbí. Ẹ ti mọ̀ pé tí n bá gbọ́, mi ò ní gorí àti ètò kí n mọ kágbádá kẹ́wù bọ̀ sọ́rùn pé mo fẹ́ gbọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí ètò. Bájá ò bá tí ò bá rí kò ní gbó, bágbò ò bá sì gbọ́ kò ní kàn gbọ̀ngbọ̀n. Èyí tí mo tún gbọ́ rèé ló gbé mi wá sórí ètò Bójúrí Ẹnu Àwé lórí ìkànnì ìbílẹ̀ rédíò lẹ́ni tí mo ní pé kí n pe àkíyèsí ẹ̀yin aráalé sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin òbí wa ńlé, báwo la ṣe ń tọ́ ọmọ wa láàrin ara wa? Kí ni àwọn ìgbésẹ̀ tá à ń gbé lórí pé a bímọ, àwa ń tọ́ ọmọ ọ̀hún? Àbí táwọn wí òye? Ọ̀rọ̀ kan ló gbé mi débẹ̀, má sọ̀rọ̀ ọ̀hún ibi tá a fẹ́ yà lénìí, ó dàbí gálọ́pì àmọ́ ọlọ́gbọ́n máa gbọ́ ọ̀rọ̀ ọ̀hún á mọ̀ pé nǹkan kẹsẹ̀ ràgó. Nígbà tí màá wá kulẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, màá wá ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo yín tẹ́ ẹ máa pè wọlé, tẹ́ ẹ máa dá sí ètò tèní yìí náà. Arákùnrin àtàrábìnrin tí mo fẹ́ gbọ́rọ̀ wọn yẹ̀wò lórí ètò lẹ́yìn pé kinní ọ̀hún ṣẹ̀ sí. Dà mo gbọ́ ọ̀rọ̀ ọ̀hún, ó rú mi lójú, mo ní àti wá gbọ́rọ̀ eléyìí lókè èèpẹ̀ láì ṣàṣàṣì láì ṣèdì. Àmọ́ tá a mọ̀ ni pé bó ti wọ́n lọ́wọ́n ọba mi òkè ní ṣọlá ẹ̀. Bọ́lá ń bá lòun dé sí èèyàn, bàbá ta ní òkè òde. Kò sẹ́ni tí ó pọ̀ lọ́wọ́n ọba mi òde ńgbò bá lòun dé sí èèyàn. Ọba ṣèyí òun sì ní lọ́wọ́n ọba mi òkè ọ̀hún. A máa fi oore dán ibi wò ń gbà míì, bẹ́ẹ̀ sì a máa fi ibi dán oore wò ń gbà míì. Ẹ wá gbọ́, àwa ti mọ oore nù bí bẹ́ẹ̀ sì ni a ti mọ ibi nú oore. Àfi kí èèyàn kún fún ọgbọ́n ìmọ̀ àti òye, kó kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Arábìnrin àtàkùnrin kan làwọn méjèèjì wà tẹ́jọ́ ń bá wọn ṣeré ìfẹ́ tí ó dùn yùngbàyùngbà. Wọ́n ṣègbéyàwó ọ̀hún, ayé gbọ́ bẹ́ẹ̀ sì ni ọ̀run mọ̀. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá fi ọmọ fún ọkọ, èèyàn ó mọ̀ pé ọkọ ọmọ wa yìí, ọmọ dáadáa ni. Wọ́n bí lére, ó tún wá tún rẹ̀ bí. Irú àpèjúwe tá à ń wí náà ni a lè sọ fún arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ní ìtọ́jú ilé, ń tọ́jú ìyàwó ẹ̀, nítọ́jú ara, ń tọ́jú ìyàwó ẹ̀, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́ ìyàwó, wọ́n mọ̀ pé ọkọ lọkọ ọmọ yìí. Àbí tá à ń wí òye? Wọ́n bímọ àkọ́kọ́ fúnra wọn. Nínú ọlá ńlá bímọ ọ̀hún sí. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bímọ ẹlẹ́ẹ̀kejì náà, wọ́n bí inú ọlá ńlá. Àmọ́ ìgbà tí wọ́n bímọ, ìgbà tí wọ́n parí ìgbéyàwó, iná ti ní pé kí àbúrò ìyàwó kan tó jóbìnrin kó máa tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ ilé ọkọ. Àmúgbá ni, àmú àwo ni, kó lọ mọ ràn lọ́wọ́ lọ́hùn-ún. Ìyàwó ọ̀sìngín wọn fẹ́ dà láàmú. Àtìgbà tí wọ́n ti parí ìgbéyàwó náà ni arábìnrin tá a pè ní àbúrò ìyàwó tí ń gbé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí méjèèjì yìí tí ò sí wàhálà. Àwọn ní rán níléèwé, ibẹ̀ ní ti ń lọ iléèwé, jíjẹ mímu wíwọ̀ nírọ̀rùn ní bá dé. Nígbà míì àwọn ẹbí ìyàwó yẹn á pàbúrò ẹ̀ pé bóò ni ọkọ ẹ̀gbọ́n rẹ̀ ṣe ń ṣe, ṣe ń tọ́jú yín, wọ́n dẹ̀ wọ́n ń gbìyànjú o. Ìròyìn gidi ni máa ń mú fún àwọn ẹbí wọn pé ọkọ ẹ̀gbọ́n òun à ń kàsálíkà. A máa ń gbóṣùbà ńlá fárákùnrin hàn pé ń tọ́jú ọmọ wọn bó ti tọ́ àti bó ti yẹ ni. Lẹ́yìn àìmọye ọdún, ọmọ àkọ́bí tí wọ́n bí yìí wà níbi ọmọ ọdún 4.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ níbi ọmọ ọdún kan ó lé lóṣù díẹ̀. Àìsàn kan wá gbá arábìnrin ọ̀hún dè mọ́lẹ̀. Wọ́n jù sọ́tùn-ún, wọ́n jù sósì. Àmọ́ ńgbà míì tá a bá ń du ẹ̀mí ńgbà míì, àìkí ń rí ẹ̀mí ọ̀hún dù. Tó bá jẹ́ pé ó ti mú kú ọ̀hún lọ. Wọ́n du arábìnrin ọ̀hún títí ó gbé ẹ̀mí mì, ó fò sánlẹ̀, ó kú. Ìgbà arábìnrin ọ̀hún kú tán, wọ́n ṣètò ìsìnkú bó ti yẹ kí wọ́n ṣètò ìsìnkú. Ègbéregbé, ègbéregbè. Ọkọ wa retí pé kí àbúrò ìyàwó kúrò nílé òun, nígbà ó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ kú ti ṣaláìsí. Làwọn mọ̀lẹ́bí arábìnrin tó kù bá pọkọ ẹ̀ lọ́kàn pé bàbá alágbájá, ó lọ́rọ̀ kan tá a fẹ́ pè ọ́ sí o, a sì fẹ́ kó o wá bá wa dá ẹ̀, kó o wá sí ìpàdé tá a fẹ́ ṣèpàdé ọ̀hún. Arákùnrin ní kò sábùrú ńbẹ̀. Ìgbà wọn pè pàdé ọ̀hún tán, kí ni tí wọ́n bá bọ̀ lẹ́yìn ìpàdé? Kí ni tí wọ́n sọ nígbà wọ́n dé pàdé ọ̀hún? Sàlámì Ọpẹ́yẹmí, ẹ káàbọ̀ sórí ètò Bójúrí Ẹnu Àwẹ̀. Bá a ṣe prógáàmù bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa lórí ètò. Kí ni tí wọ́n bá bọ̀ lórí ọ̀rọ̀? Kí ni tí wọ́n fàyọ lórí ọ̀rọ̀? Èyí tí wọ́n bá bọ̀ ni pé ẹdìyẹ ò ní kú ká dẹyin ẹ̀ nù. Ìgbà tí kú ti mú olóògbé lọ báyìí tó jẹ́ ẹ̀gbọ́n arábìnrin ọ̀hún, tá a sì mọ pa takuntakun tó ọmọ ń kó ní ilé ayé àwọn méjèèjì, la bá wò pé bóyá kó fi àbúrò ẹ̀ náà ṣaya. Ọmọlọlá lọlá, ẹ káàbọ̀ sórí ètò Bójúrí Ẹnu Àwẹ̀ lábẹ́ ìkànnì ìbílẹ̀ rẹ̀. Ẹ dákun, ẹ bá ṣe prógáàmù ọ̀hún, kẹ́ bá invite ọ̀pọ̀lọpọ̀ èrò sórí èyí tá a fẹ́ gbéyẹ̀wò lẹ́ni tó dàbí ọ̀rọ̀, ó dàbí nǹkan. Wọ́n ní tá a fẹ́ jóyè ni pé máa fẹ́ àbúrò ìyàwó rẹ yìí. Ó kú mọ̀ pé ọmọ bẹ́ńlẹ̀, àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní bẹ́ńlẹ̀. Ta ni ó mọ̀ tọ́jú àwọn ọmọ kéékèèké méjèèjì yìí? Kọ́lé ògbó tó ṣaláìsí náà ní ti ń bẹ lọ́dọ̀ yín. Ní tá a pè ọ́ sí rèé o pé àti bóun náà sọ, máa fẹ́ àyọ̀ǹda rẹ̀ fún ọkọ ọmọ fi ṣaya. Yóò lè máa bá ọ tọ́jú àwọn ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ̀rí pé nǹkan kẹsẹ̀ ràgó. Arákùnrin fárígá oníbo orí ò ní padà wá dìrù. Ìfẹ́ tí ń bẹ láàrin ìyàwó tòun ó kọjá tẹ̀ ń wí yìí. Lóhun tóun ò tiẹ̀ lérò pé òun ó padà fẹ́yàwó míì mọ́ ńgbà tí ikú ti pàyàwó tòun yìí. Ńlẹ̀ wá ní pẹ́pẹ́ fúrú pẹ́pẹ́sẹ́ o, àbúrò ìyàwó tòun gangan ni kóun wá tún padà fẹ́ níyàwó. Áwù, etí wo ní báyàn gbọ́rú eléyìí? Etí wo ní báyàn gbọ́ irú eléyìí? Tí ọkọ bá kú, ìyàwó ní ẹ máa ń sú lópó fún àbúrò ọkọ ní táwọn gbọ́. Èwo tún ni kí ẹ tún máa sóun lópó fún àbúrò ìyàwó tòun? Áwù, Ọlọ́run ò ní gbà, ó bẹ̀ sí lòun ò ní gbà. Ní à ń bẹ̀ sọ́tún pé bàbá alágbájá ọgbà náà ni àìgbá tí ajẹ́nu ti ń bẹ́ ńlẹ̀ yìí. Sọ́ọ̀mọ̀ pé tó bá ní kọ̀rọ̀ yẹn fẹ́ ará àta wá sílé yìí, àmọ́ tó bílẹ̀ ìwọ̀n ò ní tọ́jú wọn mójútó àti bó ti yẹ. Ọgbà ni ní à ń bẹ̀ sọ́tún, ní à ń bẹ̀ sósì pé ọgbà náà ni. Wọ́n fọ̀rọ̀ ọ̀hún títí. Arákùnrin lòun ò ní gbọ́, bẹ́ẹ̀ sì lòun ò ní gbà o.
Àmọ́ ní tóun lè ṣe ni pé ṣé ìtọ́jú ọmọ lẹ fẹ́ wọn tọ́jú àbí àbúrò sí ń bẹ̀? Kẹ́gbẹ́ ò tó ṣaláìsí oníbà tí ń ṣe lẹ́yìn náà, òun náà ní tọ́jú àwọn ọmọ òun tó pọ̀ jù. Kó máa bọ̀ kájọ máa gbé. Yàrá tó ń sùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, yàrá tó ń sùn wà níbẹ̀ tí yóò máa sùn. Kò sí ní tí ó ṣẹlẹ̀ sí wọn, yàrá tí ń sùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí yóò máa sùn, kó sì máa ṣètọ́jú àwọn ọmọ wọn wọ̀nyí. Àmọ́ pé ọ̀rọ̀ lọ́kọ láyà wà wáyé láàrin òun àti àbúrò ìyàwó tòun, kẹ́tùtù ẹ̀ dànù kò lè wáyé. Onírú eléyìí ò lè ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì ni kò lè wáyé pé kẹ́tùtù ẹ̀ dànù. Eléyìí ń bẹ́ ń kọ̀rọ̀ kan tẹ́ fìdí síbì kan. Orí ẹ̀bẹ̀ òun náà wọ́n sì wà nídọ̀lá pé ẹ̀yìn tí ẹ̀ wò ṣe fún wa díẹ̀. Áwù kìí kú ṣe pé wọ́n lọ pé òun fẹ́ fẹ́ dandandandan, àwọn aláṣọ pé àyànda rẹ̀ fún ọ pé kọ́ ọ mọ̀ fẹ́. Kódà ìyìn tó ṣe lórí ẹ̀gbọ́n ẹ̀ ó kọ́ pàtó náà. Àpé òmò wá o, àpé òmú màálù wá, kódà àpé òwá sanwó orí ẹ̀, owó orí tó san pa nígbà tó fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ó kọ́fà òun náà mọ̀ sáà mọ̀ fẹ́. Ọ̀rọ̀ ń bẹ́ńlẹ̀ dè níwọ̀n tí ìyanjú ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ni pé arábìnrin yìí tó bá fẹ́ wẹ̀, ọmọ tá a pè níbi ọmọ ọdún 4 tó jẹ́ ọkùnrin yìí yóò máa ń wẹ̀ ṣojú ọmọ ìyá méjèèjì, yóò kó wọn sí bẹtírúùmù, òun náà bọ́ra sí goloto, wọ́n tó mọ̀ wẹ̀ papọ̀ ní bẹtírúùmù. Tí wọ́n bá wẹ̀ tán, ìhòòhò náà ni ó wà tí ó sì mọ̀ mú wá ṣojú àwọn ọmọ wọ̀nyí. Ó wá dijọ́ ọjọ́ kan, wọ́n jáde lọ síbì kan pé kí lọ́ọ́ ra nǹkan kan sí méjì. Ọmọ kékeré ọkùnrin wá rí bra táwọn obìnrin máa ń wọ̀ ọ̀hún, ó rí lórí ìkọ̀ tí ń tà á. Ní bá ṣe, "Mummy, mummy, see your breast, mummy, see your breast." Àwọn tí wọ́n bẹ̀ lágbègbè wọn wò pé áwù, irú kí ni tọmọ kékeré yìí ń sọ yìí? Nílé ìwé wọn tí ń lọ, wọ́n lọ́mọkùnrin yìí á máa ṣe àwọn eré míì tí ò bójúmu léèwé pẹ̀lú àwọn obìnrin ẹgbẹ́ léèwé lọ́hùn-ún. Bá a ti ń sọ̀rọ̀ ọ̀hún yóò ti mọ ẹ̀yìn tẹ́ lọ́gbọ́n tẹ́ lóye lórí bá a ti ń tọ̀rọ̀ yìí bọ̀. Oníjọ́ kan tí arábìnrin ọ̀hún gangan ń bẹ níbi ibìkan pẹ̀lú àwọn èèyàn. Ṣé ń gbọ́n tá à ń wí? Tí ọmọkùnrin yìí tí ń fọwọ́ kan ibi tí ò yẹ kó mọ̀ fọwọ́ kàn lára arábìnrin ọ̀hún. Ẹlẹ́kùn ẹ̀yin tẹ̀ ń bẹ́ ńlé, ẹ wo ọ̀nà tí àjọmọ̀wẹ̀pọ̀ tí ń bẹ láàrin òbí àtọmọ títí ń gbà kó bá ọmọ kéékèèké wọ̀nyí. Sọmọ tẹ́ ẹ̀ tí ń wẹ̀ sójú ẹ̀, tẹ́ ẹ̀ tí ń wọkọ́ mú wọ pátá sójú ọmọ yìí lọ́kùnrin tàbí lóbìnrin, kí ni ọgbọ́n tẹ̀ ń kọ́ àwọn ọmọ wọ̀nyí? Àìmọye ọmọ lẹ́rí lóde tó jẹ́ pé wọn ọjọ́ orí wọn ò tí ì tó mọ́ lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin tàbí pẹ̀lú obìnrin. Àmọ́ ní tá a ti gbìn sí wọn lọ́pọlọ látàrí pé à ń mú wọn ṣojú wọn, à ń wẹ̀ síjú àwọn ọmọ wọ̀nyí, a ti gbìn tí ò yá gbìn sínú ayé àwọn ọmọ wọ̀nyí náà. Ọ̀jẹ̀wùmí Tèmítọ́pẹ́ Abọ́sẹ̀dé, ẹ káàbọ̀ èèyàn mi pàtàkì pàtàkì, ẹ kú ọjọ́ mẹ́ta bí àwa náà lẹ ti ń wò wá yìí.
Ẹ bá ṣe ẹ̀ prógámù ọ̀hún, àkàndùn ò ní gbé ń lọ́wọ́ dè. Àbí táwọn wí òye. Ẹ mọ bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé ẹyin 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 ẹlòmíì orí èpò obìnrin gbòòrò. Àṣìṣe yìí ti wá láti bẹ̀rẹ̀ látọwọ́ àwọn òbí. Ọmọ tí ò yẹ kó sì mọ tí ń pè lọ́kùnrin, tí a ti ń gbìn kínní ọ̀hún sí ní orí láti bí ọmọ ọdún 4, 5, 6. Ẹ wá dákun, ẹ dábọ̀, tí bá ti ń pé bí ọmọ ọdún 10, 11, 12, kí ni tá a fẹ́ ó mọ̀ dánwò lára? Kí ni tá a fẹ́ kí wọ́n mọ̀ ṣe? Àwọn kan ti ẹ̀bàjẹ́ nínú àwọn òbí ọ̀hún, yàrá kan náà ń lò, yàrá kan náà ni wọ́n ń lò. Wọ́n ti bímọ méjì sílẹ̀, wọ́n bọ́kùnrin, wọ́n bóbìnrin. Tó bá di ní ọwọ́ adéró tó bá fẹ́ ṣeré yòkéyòké, wọ́n tànná lẹ̀ ni, wọ́n sì máa ṣeré ọ̀hún ṣojú àwọn ọmọ wọn wọ̀nyí. Ẹ dákun, kí ni tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ yìí máa kọ́ lára yín? Kí ni tẹ́ ẹ ń gbìn sí àwọn ọmọ wọ̀nyí níkùn? Kí ni tẹ́ ẹ ń gbà wọ́n lérò kí wọ́n máa ṣe? Ẹ rí i pé gbà mí ọmọ ọdún 12 wọ́n ń lóyún lóde òní, ọmọ ọdún 13, 14, 5, 15 wọ́n ti ń bóbìnrin lájọṣepọ̀, tí ò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ayé àtijọ́. Àmọ́ àwọn àgbà pé ilé là á wò kí á tó sọmọ lórúkọ, wọn kúrò nínú ọ̀rọ̀ wọn. Torí ọmọ burúkú ọjọ́ kìíní àná, òun náà ní ó padà wá di ìyá burúkú òde òní. Nígbà táyì tẹ́ ẹ jẹ́ bí òbí, àbí bóyá yálà bàbá àbí ìyá tẹ́ ẹ ti ń bọ̀rọ̀ álẹ̀, bàbá mi bí ó ponú dé bẹtirúùmù ní ti ń bọ̀ o, tó yẹ kó ti nura bẹtirúùmù, kó ṣe tí yẹ kó ṣe bẹtirúùmù, kó ti wọ bọ́ksà bẹtirúùmù, kó wá tó ẹ̀lì ọ̀hún, kó wá ní "Junior, go to the sitting room," kó lè sí sitting room, kó para, kó wọ ṣòkòtò, kó wọ lọ́ńbọ̀dí, kó sáyẹ̀rì tó bá fẹ́ sáyẹ̀rì, torí pé Junior bẹ ní yàrá pẹ̀lú ẹ̀ tí ń play game lórí fóònù, yóò kàn ju tó wẹ̀nù sórí bẹ́ẹ̀dì gbì. Bí kinní ọ̀hún ti ń lọ, bí ti ń bọ̀, bí aago ṣọ́ọ̀ṣì, bí aago ẹlẹ́pọ̀n, ọmọ èké ọmọ wò ó. Ẹ má bínú. Ọmọ èké ọmọ wò kinní ọ̀hún. Ọmọkùnrin tẹ́ ẹ bí, tẹ́ ẹ ti ń bọ́ra sí òwò ṣojú ẹ̀, tẹ́ ẹ ń jó mọ̀ rí bẹ́ẹ̀ ti tó. Ohun tó ń wò nínú àgọ́ ara yìí náà ni tó bá ti rí obìnrin mi náà níta, yóò mọ̀ wò pé bí tìyá mi ṣe rí rèé, bí tìyá mi ṣe rí rèé. Àwọn obìnrin mi ibi tí wọ́n ponú dé, ẹ má bínú, wọn ò póbìnrin o, à ń fọ̀rọ̀ yìí kọ́ra wa lọ́gbọ́n níbi wọ́n ponú dé. Wọ́n á tún máa ní kọ́ ọmọ báwọn pẹ̀yìn àwọn ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn. Dámiláre, tẹ kírìmù yìí, help me rub my back. Ọmọ tẹ́ ẹ jọjọ wẹ̀ tán bẹtírúùmù lọ́kùnrin tó wá tẹ kírìmù sí lọ́wọ́ pé kó máa bọ́ pa ẹ̀yìn rẹ torí pé ó jọmọ rẹ, àbí ẹ̀pá ń para ẹ̀, ó ní òun pajá. Àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ rí tí wọ́n ń rèébù káàkiri ìgboro yìí, ẹbí ò sí lọ́wọ́ àwọn ọmọ kéékèèké wọ̀nyí. Àwa òbí gangan nìkà, àwa ni eku tẹ́ ń pè ní eku ọ̀dáadáa. Ẹ wò ó, mò ń bọ̀.
Dr. Dollar Entertainment.
Kajo, kajo, kajo.
Àtòtò àrẹ̀rẹ̀ òjò balẹ̀ tá ṣíaṣíà. Eku ló gbọ́ kó sọ fún tọkọ, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kí ni o? Bẹ́ẹ̀ iléeṣẹ́ Àti Travel and Tour Limited, Hajj and Umrah Service. Tá a bẹ́ẹ̀ ìrìn àjò ìrọ̀rùn láti Nàìjíríà lọ sí Mẹ́kà àbí Umrah, Mẹ̀dínà tàbí Jerusalem. Wà láì tàlá ìrọ̀rùn ló bá dé o. Ẹ ṣáà ti kàn sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́. Ẹ wò ó, àwọn kò sáwọ̀ ẹ̀wà, májàgbọ́n kò sí níbẹ̀. Iléeṣẹ́ Àti Travel and Tours Limited, we have government approval.
No mago mago, no service failure, no promise and fail. Ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa 935 Lagos Abẹ́òkúta Expressway, beside Ocean Filling Station, Amtem Alákùkọ bus stop, Lagos State, Nigeria. Ẹ̀lú ẹ̀ lówó ní 08059956934 tàbí 08023314359. Ẹgbẹ́ wa ní ọ̀pọ̀ lẹ́nìí kí àwọn ọlọ́gbọ̀n promise and fail. Àti Travel and Tours Limited, ṣètò àdìyàn.
What my eyes have seen.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Bójúrí Ẹnu Àwí lórí ìkànnì ti Ìbílẹ̀ Rédíò. Ẹ má bínú kí mo gbà yín ní àkókò díẹ̀. Wọ́n ní ìpolówó náà ní àgúnmòwò asánìkásáré polówó ọjà díẹ̀ náà ní àwọn tí wọ́n ń ṣagbátẹrù ètò tẹ̀ ń gbọ́ yìí náà rèé, àwọn ni apolówó ọjà wọn. Bákan náà ní iléeṣẹ́ Nífẹ̀ẹ́mi Fabric náà ni àwọn náà tún wà lára àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò Bójúrí Ẹnu Àwí lábẹ́ iléeṣẹ́ ìkànnì Ìbílẹ̀ Rédíò. Ẹ kàn sí wọn lẹ́yìnkéyìí aṣọ tẹ́ ẹ bá fẹ́ rà, láǹkárá, ní léèsì, ní nílẹ̀, ní màtíríàsì. Ẹ kàn sí Nífẹ̀ẹ́mi Fabrics, àwọn ni wọ́n ní aṣọ ìgbàlódé lọ́dọ̀. Nọ́mbà àwọn tẹ́lẹ̀ pè wọ́n sí ní 07019430536, àbí kẹ́ẹ̀kan sórí 0813117810404. Nọ́mbà tẹ́lẹ̀ pè wọ́n sí náà nìyẹn. Àwọn Nífẹ̀ẹ́mi Fabrics, àwọn ni àwọn ta aṣọ ìgbàlódé fún èyíkéyìí ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. Wọ́n wá alágbàtà tó pójú owó tó jòjú ń gbèsè. Mo sọ lẹ́ẹ̀kan pé àǹfààní ń bẹ fún yín láti polówó èyíkéyìí ọjà yín lórí ìkànnì ti Ìbílẹ̀ Rédíò tiwantiwa tẹ́ ń ta wà yìí. Party, ẹ fẹ́ ṣe party ni, wedding, òkú àgbà, jingle, ìpolówó ọjà yín, kábàá yín ṣe kó dùn kó lárinrin, ẹ kàn sí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò tiwantiwa. Àwa làgbà, àwa lọ̀gá ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ ètò yìí. Nọ́mbà tí ẹ máa pè wá sí leléyìí: +447 459 353 799. Èyí tí mo pè yìí, àǹfààní bẹ fún yẹn ti fún wa lórí WhatsApp wa náà, nọ́mbà tí mo kọ́kọ́ pè yẹn. Ẹlẹ́ẹ̀kejì mo ní mo fẹ́ pè yìí ní +447 424 728 743. Nọ́mbà ni kẹ́ ẹ pè wá sí lórí ìkànnì Ìbílẹ̀ Rédíò fún èyíkéyìí ọjà tẹ́ fẹ́ polówó. Bákan náà ní láǹfààní àti máa wò wá lórí YouTube wa. Ẹ subscribe sórí YouTube wa, ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Àwa ń bẹ̀ lórí Twitter, àwa ń bẹ̀ Instagram, à ń bẹ̀ ń bẹ̀ ní gẹ́gẹ́ bí ọjọ́ Ìbílẹ̀ Rédíò káàkiri àgbá láàyè náà láti ń dá bí ẹdun náà ti ń rọ̀ bí òwe. Bákan náà lè kàn sọ lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com. Ìyẹn ní online radio wa tẹ́ẹ̀tì máa gbọ́ wa ní yékéyéké bẹ́ẹ̀ tí ń gbọ́ wa yìí. Bóyá wá ní nǹkan kan àbí méjì tí ẹ fẹ́ béèrè àbí tẹ́ ẹ fẹ́ sọ àbí ẹ fẹ́ ṣe bí yáyá bí MC àbí nǹkan kan míì, ẹ kàn sí Ajékúnlé Àyànfẹ́ Ọmọ Ajé lórí nọ́mbà yìí: 08134642551 ní kí ẹ pè mí sí. Bóyá oní tẹ́ ẹ fẹ́ béèrè àbí ẹ fẹ́ polówó ọjà yín náà ní, àbí ẹ fẹ́ ṣe birthday kábàá yín kéwì sí kó dùn kó lárinrin. Ẹ wo èyí ń dùn Ọlọ́run púpọ̀ èyí tá à ń bá bọ̀ ká tó polówó ọjà. Ẹ̀yin òbí yìí, ẹ mo bẹ̀ yín torí Ọlọ́run, torí ànábì, ẹ já mọ̀ pé ohun tá a bá ń gbé ṣe níwò yìí níṣojú àwọn ọmọ wọn wọ̀nyí, ọ̀rọ̀ ọ̀la ni, kì í ṣọ̀rọ̀ ìní. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe program ọ̀hún bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa yìí. Á pọ̀ lórí ìlà lẹ́nu. Ẹ bá ṣe program ọ̀hún, àkàndùn ní gbé ń lọ́wọ́. Ẹ máa ṣe program ọ̀hún kẹ́ ẹ invite ọ̀pọ̀lọpọ̀ èrò sórí ẹ̀. Òbí tó bímọ tó wá ní ẹ̀yìn máa bá mi tẹ kíríìmù sẹ́yìn mi, ó ti mọ̀ pé òun ti ń jẹ́ kó wọn máa mọ̀ pé kinní kan bẹ̀ tán pè bẹ́ẹ̀. Ọmọ wọ̀nyí tó bá wá dé ìgboro àbí wọ́n dé ta, tó bá ń dárẹ̀ láṣà wò, kí ni tá a fẹ́ wí, kí ni tá a fẹ́ sọ, kí ni tá a fẹ́ rò? Ṣé á pé ànìkan ní ń kọ́ wọn ni àbí wọ́n ń kọ́ wọn níléèwé? Ẹ̀yìn àbí kí ni tẹ́ ẹ rí? Ṣé wọ́n ń kọ́ wọn níléèwé bẹ́ẹ̀ ni? Wọn ò kí ń kọ́ wọn níléèwé bẹ́ẹ̀. Wọn ò kí ń kọ́ wọn níléèwé bẹ́ẹ̀. Púpọ̀ nínú nǹkan táwọn ọmọ wọ̀nyí ń ṣe yìí, ọwọ́ àwa òbí ní ti ń wáyé.
Ọwọ́ àwa òbí ní ti ń wáyé. Ẹ̀yìn lágbájá kan ní rẹ́ẹ̀pù níbì kan, tàmẹ̀dù kan ní ti ń fùyàn lóyún. Ẹ̀yin tẹ́ ẹ bí tàmẹ̀dù tí ń fùyàn lóyún, kí ni ipa tẹ́ ẹ kónú ayé tàmẹ̀dù ọ̀hún? Kí làwọn àkóbá tàǹlà tẹ́ ẹ ti ṣe sínú ayé àwọn ọmọ wọ̀nyí nígbà tí wọ́n bẹ́ ń kékeré? Ọmọ mi ṣáà ni mo lè múra lójú ẹ̀, èmi ṣáà mo bí nǹkan mi, ibẹ̀ ló gbà jáde, kí ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ kúrò? Aburú ń bẹ ń bẹ tó kọjá ń tẹ́ ẹ lérò, màmá bàbá. Aburú ń bẹ ń bẹ torí ayé tá a wà lóde òní, ọmọ tí a bá bí tí wọn ò bá sọ fún un pé ọkùnrin máa ń bá obìnrin sùn, tí ò tiẹ̀ gbọ́ rí, tí bá ti ń dàgbà yóò mọ òye kíní, wọn sì máa yé pé ọkùnrin á máa bóbìnrin lájọṣepọ̀. Àmọ́ nígbà tí àwa tá a jẹ́ òbí àfẹnusọ, àmọ́ à ń fi ara sọ fún àwọn ọmọ wọ̀nyí, kí ni tá a fẹ́ kí wọ́n máa ṣe? Níjọ́ kan mo fídíò kan lórí fóònù èèyàn mi kan, ọmọ èké bí ọmọ ọdún 10 obìnrin lọmọ ọ̀hún, àtọmọ èké kan bí ọmọ ọdún 4. Àwọn ní kí ọmọ èké yìí obìnrin ẹ̀gbọ́n yìí bí ọmọ ọdún 10 yìí kó lọ rèé wẹ̀ fún ọmọ ọdún 4 ọkùnrin ọ̀hún. Àwọn bọ́sẹ̀ kùlé ń pàlàpàlà kan méjèèjì. Èyí táwọn ọmọ méjèèjì ọ̀hún ṣe tá ń ṣe níbi tí wọ́n ti ń wẹ̀, àwọn àgbàlagbà mi ò kí ń gbìyànjú irú ẹ̀. Ọmọ èké ọmọkùnrin ọmọ ọdún 4 àtàgbàlagbà ọmọ ọdún 10 obìnrin, nǹkan tí wọ́n ń gbé yẹ̀wò nígbà tí wọ́n lọ rèé wẹra wọn, àgbàlagbà mi ò kí ń ṣerú ẹ̀ nínú yàrá wọn. Bẹ́ẹ̀ sì rèé, tá a bá ní àtúnṣe sísàlẹ̀ kòkò, àwọn ọmọ yìí wọ́n kọ́ kínní ọ̀hún láti ara àwọn òbí wọn náà ni. Màá tó ṣí ojú òpó lẹ̀ báyìí fẹ̀yìn ará ilé kí n bá dá sí ètò tá a gbé wá lénìí. Fẹ̀yìn ará ilé, èyí tá a sọ yìí kẹ́ bá a dá sí ìta wílẹ̀ yìí. Arákùnrin tí wọ́n ní pé kó fẹ́ àbúrò ìyàwó ẹ̀ yìí nígbà torí pé ìyàwó ẹ̀ ṣaláìsí, àmọ́ ìyàwó yìí ó fi ọmọ méjì lẹ̀, àwọn kéékèèké, ìkan ọmọ ọdún 4, ìkan ọmọ ọdún 1 ó lé díẹ̀ lóṣù. Àwọn ẹbí ìyàwó wá ní pé kí ìyàwó yìí, kí ọkọ yìí kó fẹ́ àbúrò ìyàwó ẹ̀. Ìgbọ́ jẹ́ pé àbúrò ìyàwó yìí náà àtìgbà tó ti ṣègbéyàwó ọ̀dọ̀ wọn ní ń gbé. Wọ́n ń fa ọ̀rọ̀ lọ́lọ́ báyìí, ọkọ ò tí ì fún wọn lésì, ó lóun ò ní ṣerú ẹ̀. Mo wá ní kí n gbé wá sí orí ètò Bójúrí fún ẹ̀yin aráalé, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ bá dá sí ọ̀rọ̀ ọ̀hún. Bó o lẹ̀sìn lérò pé ẹ̀kan yanjú ọ̀rọ̀ ọ̀hún. Mo ti tí ojú òpó lẹ̀ báyìí, nọ́mbà tẹ́ máa pè wá sí leléyìí fún ẹnikẹ́ni tó bá fẹ́ bá dá sí ètò ọ̀hún. Ẹ pè wá sórí 08169001883. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 08169001883. Eléyìí ò ní studio number tẹ́ ẹ máa pè wá sí pé ẹ fẹ́ dá sí ètò ọ̀hún. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹni àkọ́kọ́ tó pè sórí ètò yìí tó pè wọlé, aláfún wọn ní káàdì ₦500, a sì fún wọn ní káàdì ọ̀hún. Wọ́n pè wá, wọ́n dúpẹ́ lọ́wọ́ wa. Kò burú, kò bàjẹ́ o. Lẹ́yìn náà, ẹ bá kọ́pọ̀ wọlé náà yóò jẹ̀bùn pàtàkì lẹ́nìí lórí ètò, torí iléeṣẹ́ Nífẹ̀ẹ́mi Fabrics ti gbé ẹ̀bùn kan kalẹ̀ ní pàtó fún ètò tèní àrà ọ̀tọ̀ fẹ́yàn méjì àbẹ́ èèyàn kan tó bá kọ́ pè wọlé pé ká fún wọn ní ẹ̀bùn ọ̀hún. Àwọn náà ní wọ́n fún wa ní káàdì tá a fún wọn níjẹjọ, wọ́n tún wá fún wa ní ẹ̀bùn míì lọ́sẹ̀ yìí pé àwọn tí wọ́n bá ti ń bá wa dá sí ètò ọ̀hún o, ká mọ̀ fún wọn ní ẹ̀bùn. Iléeṣẹ́ Nífẹ̀ẹ́mi Fabrics, iléeṣẹ́ yín ò ní jóná, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìbù. Nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí náà láti sílẹ̀ yìí, àti sí ojú òpó lẹ̀. Ẹ bá dá sí ọtí ń bẹ́ ńlẹ̀ yìí. Ṣé àǹfààní wà fárákùnrin ọ̀hún kó fẹ́ àbúrò ìyàwó ẹ̀ yìí? Wọ́n ní ẹ̀dìyẹ ò ní kú ká da ẹyin ẹ̀ nù. Ṣé àǹfààní ń bẹ fárákùnrin yìí kó fẹ́ àbúrò ìyàwó ẹ̀ yìí? Àwọn ẹbí làwọn ò ní gbó lọ́wọ́ ẹ̀, wọ́n láwọn ò pé kó tún fẹ́, àwọn ò sì pé ó gbé ìyàwó pé owó orí tó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ Ó kọ́fà àbúrò náà. Tàwọn sáà ni pé kó mọ tọ́jú ẹ̀ bí ìyàwó, kó náà sì mọ tọ́jú àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó filẹ̀ ló bá tán. Pé n táwọn fẹ́ kí wọ́n ṣe náà rí léyìí, àti pé kí ni aburú tẹ́ lérò pé ó wà nínú kí òbí máa wẹ̀ níṣẹ́jú ọmọ àti àkóbá tí ń bẹ ń bẹ. Nọ́mbà tẹ́ máa pè wá sílẹ̀ kan sí ìdájọ́ kẹ́ ẹ gbọ́ dáadáa: 08169001883. Nọ́mbà ni kẹ́ ẹ pè wá sí láti pé kẹ́ bá wa dá sí ètò ọ̀hún. À ń retí nọ́mbà, à ń retí ìpè yín. Orí ti tẹ̀sójú fọ́nrán yín tẹ̀ ń wò yìí. Eléyìí ni studio number tẹ́ ẹ máa pè sí, nọ́mbà tẹ́ ẹ máa pè sí leléyìí. Ẹ pè wá wọlé ní ìsìn ní ìsìn yìí ká dé kí ẹ bá dá sí ètò ọ̀hún, ká fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ìtí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀nà tí àkóbá tí kí òbí ó máa wẹ̀ lójú àwọn ọmọ tí ń dálẹ̀, àti arákùnrin tá a sọ ọ́ lẹ̀ yìí pé wọ́n gbé kó wá fẹ́ àbúrò ìyàwó ẹ̀, ṣó lẹ́tọ̀ọ́ kó fẹ́ àbúrò ìyàwó ọ̀hún torí pé ìyàwó ẹ̀ kú, ọ̀dọ̀ wọn sì nìyàwó ọ̀hún ń gbé. Ẹ káàárọ̀.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ọmọlọ́lá lorúkọ tèmi o.
Ọmọ ọlá, ẹ káàárọ̀, bẹ́ẹ̀ tí ń pè wá.
Láti ìlú Èkó ni o.
Láti ìlú Èkó, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ dẹ̀ ṣe wọn ọ̀sẹ̀ tó kọjá o fún káàdì ìfiránṣẹ́ ọwọ́ yá máa rò.
Àṣẹ Èdùmàrè, káàdì ọ̀hún ẹ̀yin lẹ jẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣẹ̀ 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 ẹ̀ṣẹ̀, àwọn aráalé náà ń gbọ́ báyìí, wọ́n ń gbọ́ báyìí.
Lórí ọ̀rọ̀ tí ẹ sọ nípa arákùnrin tí wọ́n ní kó fẹ́ àbúrò ìyàwó ẹ̀.
Ẹ̀yin o.
Ní èmi o, gẹ́gẹ́ bí obìnrin o, èmi ò lè ṣe é. Mi ì lè fẹ́ ọkọ ẹ̀gbọ́n mi nítorí pé ó ṣaláìsí. Màá dúró nídúró ìyá fáwọn ọmọ ẹ̀ ní ìgbà gbogbo pé ó wà láyé o, ìyẹn ẹ̀gbọ́n mi o, sí láyé o. Àmọ́ pé kí n wá fẹ́ ọkọ ẹ̀, ah, ó ṣòro, mi ì ní lè ṣe é. Ní ọ̀dọ̀ ní ìwọ̀nba ọjọ́ orí mi àti ìrírí kò bójúmu. Mo kí ọkọ yẹn kó tẹ̀síwájú, kó lọ wá obìnrin míì tó wù ú níta kó fi ṣe aya. Nítorí àwọn kan á ní à bóyá ó ti ń fẹ́ra wọn kó tó kú. Àwọn kan á ní ojú ẹ̀ ti wà lára ọkọ ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀, bóyá òun ló pa á. Irọ́.
Ẹ̀yin ṣé ẹ rí, ẹ má bínú pé mo kọ́ ọ̀tọ̀ ọmọ yín lẹ́nu mà.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyìn tó wà fún gangan ni pé àwọn ẹbí ábìyẹ ti ń pe ọkọ pé kó fẹ́yàwó mi, ọkọ lòun ò ní fẹ́ obìnrin mi lé ìyàwó tòun, pé bóun ó ti wà nù náà ó pé àwọn ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí wọ́n lè lè tọ́jú áwù ẹ̀ẹ́dì yóò sì ní kú káde ẹyin ẹ̀ náà ó pé tọ́ àbúrò tí ń tọ́jú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kó mọ̀ ṣàyè ibẹ̀ lọ ń ló fa.
Màá máa ṣàyè bẹ̀ lọ, àmọ́ bíi ti fífẹ́ wọn kọ́. Màá máa tọ́jú àwọn ọmọ lọ, àmọ́ mi ò lè fẹ́ ọkọ wọn. Rárá àti rárá.
Tọ́ ẹ̀sìn lábala ti bẹ̀ wọ́n. Kí wàá ní aburú tẹ́ ẹ rí sí pé kí òbí ó máa wẹ̀ níṣẹ́jú ọmọ?
Ah, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní ọmọkùnrin. Ọmọkùnrin náà wà ní ọdún 3. Ní mọ aburú tó wà lókè ní tẹ́lẹ̀ nítorí àkọ́bí mi ni. Àmọ́ ní ẹnujọ́ mẹ́ta yìí, ó wá ń ṣe àwọn nǹkan kan tí mo wá fúnra mi wò pé àà, tẹ́lẹ̀ èmi àti ẹ̀ lájọ máa ń wẹ̀. Ní ó ṣe wá jọmọ ọmọ ọdún ọmọ kékeré tí máa ń wò pé kò mọ nǹkan kan yẹn. Tí máa jókòó nígbà míì, bóyá mo rórò àbí nǹkan. Ọmọ mi ó lè ní, "Mummy, cover your breast." So mo
Ẹ ní sùúrù, ọmọ yín á pé kẹ́ ẹ cover breast àbí?
Ẹ̀hẹ́, tó fi pé ó ti mọ nǹkan tó ń jẹ́ breast.
Ẹ má bínú, ọmọ ọ̀hún tó bẹ ọmọ ọdún mélòó náà?
Ọmọ apá ọmọ ọdún 3.
Ọmọ ọdún 3 lédè gbé "Mummy, cover your breast."
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Elédùmarè.
So mo wá rí i pé ah, Ọ̀rọ̀ yìí ó ti wá ṣe tó èmi àti àwa tí ń jọ Jọ wẹ̀ papọ̀ mọ́.
Wẹ̀ mọ́.
Tó ní ìsìn máa kọ́kọ́ wẹ̀ fún, máa múra fún kémi tó wẹ̀. Mo wá rí i pé ọpọlọ ẹ̀ ó ti ó ń ṣe ju bí èmi fojú gbọ́ ọmọ kékeré kì í wò. Ǹbọ̀ mo wá rí i pé ó pọ̀ ju nǹkan tí mo
tẹ̀ lérò.
Ṣebí ilé ló ti sọ fún mi pé mọ́mì kan tó bá yẹ kó wá rí wà níta kí bóyá kéèyàn kan máa fọ́mọ lọ́yàn, bó ṣe máa sọ náà nìyẹn.
Pé my mommy breast. Kábíyèsí Elédùmarè.
So kò bójú mu. Tí tó bá tẹ̀ ti kúrò ní ọdún kan, kò bójú mu pé kéèyàn máa múra ń ṣojú wọn àbí kéèyàn máa wẹ̀ pẹ̀lú wọn mọ́. Nítorí mo ti wá understand pé ọpọlọ wọn ó dàbí kámẹ́rà ni. Everything tó ń rí, ó ń save ẹ̀ sí memory card, ó ń save ẹ̀ sí memory card. So after a period of time, á wá máa unfold ara ẹ̀, á máa unfold ara
A máa replay rẹ̀.
Bẹ́ẹ̀ ni, so kò rójú mu.
Tọ́.
Bẹ́ẹ̀ ṣe ń ṣètò yìí lè ní báyìí, mo ní à èmi lọ̀rọ̀ yìí bá wí.
Èyà.
Mo wò pé à nǹkan tí mo dẹ̀ ń tí ó jẹ́ nǹkan tó pè mí gan ò pé à kò dáa yìí pé báyìí, nítorí ẹ̀ ni mo ṣe ní pé kí n kópa. Ẹ ṣé o, a máa ń gbádùn ètò yìí o.
Ẹ ṣeun lá.
Ọlọ́run bá máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ṣeun ṣeun. Pé ẹ tiẹ̀ kọ́kọ́ pè wọlé lẹ́ni, olóríire ni yín, káàdì tún bẹ́ẹ̀lẹ̀ fún ilé ní tẹ́ẹ̀jẹ̀ àti ẹ̀bùn mi tí mi ò ní dákọ lórí ètò. Ṣé ẹ gbọ́?
Ẹ ṣé, mo
Ẹ wá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Nífẹ̀ẹ́mi Fabrics, ìpínlẹ̀ wọn ò ní jóná, kí ẹ bá mi ṣàdúrà fún iléeṣẹ́ ọ̀hún.
Nífẹ̀ẹ́mi Fabrics, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, àtàjèrè, àtàlálùbáríkà máa máa ṣe.
Àmín. Àmín. Àmín, àmín, àmín. Ẹ ṣé, ká tún wo ẹlòmíì kó tún wá orí ìpè. Ah! Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ kàǹkà. Tá a bá ń sọ lórí ètò yìí pé ẹni tí nǹkan máa ń kàn tá a sì mọ̀ pé kíní ọ̀hún kàn wọ́n ń bẹ lórí ètò. Ẹgbọ́n tí wọ́n wílẹ̀ báyìí, wọ́n nígbà táwọn ń gbọ́ ètò ọ̀hún, àwọn ní ǹtí rẹ̀ ń sọ yìí, ó máa ń ṣẹlẹ̀ sí àwọn gangan o, tẹ̀mí ò sì kú mọ̀ wọ́n rí bóyá a máa wáyé bẹ́ẹ̀ àbí òkun wáyé bẹ́ẹ̀. Àbí tó pè tán yìí, àwọn náà ní wọ́n kọ́kọ́ pè ní ọ̀sẹ̀ tó kọjá tó ń jẹ káàdì ₦500 tá a sẹ́ǹdì sí wọn. Wọ́n tún wá jẹ káàdì lẹ́yìn náà bákan náà pẹ̀lú ẹ̀bùn mi láti iléeṣẹ́ Nífẹ̀ẹ́mi Fabrics. Ìyá yìí olóríire èèyàn nìyí tọ́ oníkan là ń jẹ́ ó ṣe ara àwọn tí wọ́n ní ìfẹ́ ètò iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà tí ń wò yìí. Ẹ pè wọlé, nọ́mbà tẹ máa pè tí ń bẹ lórí fọ́nrán kí n pè lẹ́ẹ̀kan sí i. Ẹ bá a dá sí ètò ọ̀hún, kẹ bá wa ṣe prógáàmù ọ̀hún, kẹ́ ẹ invite ọ̀pọ̀lọpọ̀ èrò tó ń bẹ nílé káwọn náà kàn jàǹfààní ìta tó gbé wá sí orí àtẹ ètò lẹ́nìí àbí ní táwọn wí òye. Nọ́mbà tẹ́ pè wá sí lélẹ́yìí 08169001883. Ó ní kẹ́ ẹ pè wá sí, kẹ́ bá wa dá sí ètò ọ̀hún ní tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ̀yin òbí, Ọlọ́run ọba ni kó mọ ṣàánú wa, torí tá a bá ní kinní yìí kò ní mínì, kò ní mínì, kò ní mínì. Àìní mínì yìí ó máa ń wà mínífù ní ọjọ́ iwájú nínú ayé àwọn ọmọ wọ̀nyí. Ó máa ń nípa kan tó máa ń kó nínú ayé àwọn ọmọ wọ̀nyí. Fúdi eléyìí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ á máa ṣe gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ká mọ̀ pé àwọn ọmọ tá à ń wò yìí, ọgbọ́n tí ń bẹ lórí wọn gbà míì ó tó dàgbàlagbà. Ọmọ wọn ní ọmọ táwọn bí ń tàwọn ọmọ ọ̀hún ọmọ ọdún 3 ni. Ẹ wá ṣe á wò ó, ọmọ ọdún 4 sọ fún ìyá ẹ̀ pé mọ́mì cover your breast. Ẹ dákun, tó bá jẹ́ pé nǹkan míì tó ju breast lọ ni ìyá ẹ̀ máa ń ṣí ọmọ yìí dáadáa, kí ni tẹ́ rò pé ọmọ òun ó sọ fún ìyá ẹ̀? Òótọ́ ni pé ọmọ èké ò ní àṣìṣe ọmọ èké, àmọ́ ní tá a bá ti ń kọ́ ọmọ wọ̀nyí nílé náà náà máa mú lọ fún àwọn aráàta. Iná fi ń pé ilé la ti ń kẹ̀sọ́ ròde. Àbí ní táwọn wí òye lórí ètò Bójúrí Ẹnu Àwí níkànnì ti ìbílẹ̀ rédíò, ẹ mọ̀ jàǹfààní ètò yìí nínú gbogbo ọjọ́ Wednesday ní déńdé aago 11 àárọ̀ sí aago 12 ọ̀sán níbẹ̀ tí ń wò wá yìí.
Àmọ́ tá a mọ̀ sọ fún yín ni pé tá a bá ti ń ṣètò yẹn, máa ṣe ẹ̀ prógàmù ọ̀hún. Kò kí ń ṣe ètò yìí nìkan ní ń wáyé níléeṣẹ́ ìbílẹ̀ rédíò. Àwọn àkọ́tún ètò bíi náà tó jojú ń gbèsè tó dùn tó láyé a máa wáyé lórí ìkànnì ìbílẹ̀ rédíò. Àwọn sọ ní òsì tó jẹ ti ń gbèsè, ètò àdúrà lọ́kọ̀ọ́jọ̀kan, ètò ìdárayá tí ò láfiwé, a máa ń ṣe lórí ìkànnì ti ìbílẹ̀ rédíò tẹ̀ ń wò yìí. Ẹ bá wa dòwò pọ̀, ẹ press like, kẹ́ ẹ follow wa fún àwọn àkọ̀tun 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 ètò wa lórí ti ìbílẹ̀ rédíò. Lórí Facebook, ẹ kàn sí wa ń bẹ̀. Lórí Instagram, ẹ kàn sí wa ń bẹ̀. Pàápàá lórí YouTube, à ń bẹ̀ ń bẹ̀ bákan náà lórí Twitter, àwa náà lẹ́ẹ̀bà ń bẹ̀, ìbílẹ̀ rédíò. Bákan náà ní ẹlẹ́fà lórí wẹ́bsáìtì wa, www.ibileradio.com ní ẹ kàn sí. Fẹ́yìn kẹ́ni tẹ́fẹ́ polówó ọjà yín àbẹ́fẹ́ ṣe nǹkan míì bíi event planner ni, alága àdúró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò. Nọ́mbà tẹ́ pè sí rẹ̀ lẹ́ẹ̀kan sí +447459353799. Nọ́mbà eléyìí ní ti WhatsApp tẹ́ lè bá wa tẹ àtẹ̀jíṣẹ́ sórí WhatsApp wa. Ẹlẹ́ẹ̀kejì náà ní +447424728743 ní ẹ kàn sí wa lórí ti ìbílẹ̀ rédíò. Pàápàá jùlọ bóyá ẹ fẹ́ polówó ọjà yín, àbẹ́fẹ́ ṣe ọjọ́ ìbí, kábàáyín kéwì sí àbí MC ni, ẹ kàn sí Ajékúnlé Àǹfẹ́ ọmọ ajé lórí 08134642551. Ẹ wò lórí ètò Bójúrí Ẹnu Awílẹ̀ ní a ò ní rí jù báyìí náà lọ. Ènìyàn ṣe ọlọ́kàá ṣe ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ náà, a kú àìbínú títí ọjọ́ Wednesday tí ń bọ̀ tẹ́ ẹ tún máa láǹfààní àti jẹ̀gbádùn ètò yín, ètò wa, ètò Bójúrí Ẹnu Àwí lórí ìkànnì ti ìbílẹ̀ rédíò. Mo ń gbà ládùúgbà pé ibi ẹ tí mo tẹ̀ fún ẹ látàdé tí ń wò ètò ìbílẹ̀ rédíò yìí, owó yín ò ní tán bẹ̀. Àbúrítọ́lọ́kun àbúrítọ́lọ́sà, ibi ẹ tí mówó tẹ̀ fi ń wò wá, àpò yín ò ní gbẹ o, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni ibi tẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Níre níre ni wọ́n sọ̀ wá tare, ọ̀rọ̀ burú ò ní kàn yín, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́ẹ̀dẹ̀ mi àti yín tẹ̀ ń wò mí yìí. Ó kọ̀ mi ò tí ì yí padà, Ajékúnlé Àyànfẹ́ ọmọ ajé náà lèmi ń jẹ́. Títí ọwọ́ ẹ̀yìn tájọ pàdé lórí ìkànnì kan náà bákan náà. Ire ire kàǹkà, ó dire, ó dàbọ̀.
Killer Tunes on the beat.
Ọmọ ẹ̀yà jẹ. Wọ́n sọ pé mo ní bad mouth, pé mo ní halitosis, flow tún dàbí Red Sea. Mo tún náà pa bíi ti Moses, má lọ gbàgbẹ́ kọjá pàdé mi if you ain't from Israel. Tó lé gbogbo ọmọ Egypt gan ti ṣègbè sínú ẹ̀.